لعبد القادر هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا. Ètò Kọ́dìrì Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
Tó ẹ̀yin alára wa, ẹ jẹ́ kí a tún máa kí pé ẹ kú dédé àsìkò yìí o. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo ilé ńkọ́ o? DJ Babs, ojú yín mọ̀ sí jọ́mjọ́mù, ẹ lòde ni.
Èmi tiẹ̀ lórin kan tí mo fẹ́ kọ fáwọn fans wa.
Ẹ fẹ́ kọrin fáwọn fans?
Bẹ́ẹ̀ ni. Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni. Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni. Ṣàlàáfíà lé ńkọ́ o.
lẹ́wà gbogbo Ó ṣe á jẹ́ pé rú òní lè wá ń kọrin.
Eré ni inú mi dùn ni, ìdùnnú ni, ìdùnnú ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run ọba o.
Ẹ̀yin èèyàn wa, a tún dé o. A dé láti jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ tá a gbọ́ káàkiri káàkiri, a fẹ́ mọ́ jàjú lẹ̀ fún bí àpò ẹ̀wà.
Bí àpò sèré.
Bí àpò sèré àbíkí náà ń pè é.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kẹ́ mọ́ gbé kẹ́ẹ̀dẹ̀ mọ́ gbé yẹ̀wò ní kọ́ngbẹ́kọ́ngbẹ́ pé tó a tún ti jáde tán o ní QH Radio. Ọ̀rọ̀ eléyìí tá a gbé wá, mo rí àkọlé yẹn níbì kan, màá rò pé bí mo ṣe rí agbọ́dọ̀ bọ́ èèyàn gbọ́. Wọ́n ní a problem kan láàrin màmá Onítìrí àti Chief Sunday Igboho. Màá rí i pé ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ̀ dàbí pé ojoojúmọ́ ló fẹ́ mọ̀ wáyé o. Ọ̀rọ̀ tó wà láàrin olóyè Sunday Igboho àti màmá Onítìrí, òun ni mo ní wà nínú ọ́díò tá a fẹ́ fi hàn yín yẹn. Ibi tọ́rọ̀ dé dúró sìn, àfi kí a máa tẹ̀lé gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ back to back, ká sì fi tó èèyàn létí. Tó DJ Babs J, Ẹ kí àwọn èèyàn lẹ́kùnrẹ́rẹ́.
Bàbá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Orúkọ mi Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé sórí ètò yín lénìí o, a ti dé sórí ètò yín lénìí. Kì í ṣe pé bóyá aníkólókó máa roko, aníkólódò máa rodò, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá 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 rárá. A ní a ti sọ fún yín pé bí ó bá ṣe ń lọ láṣẹ máa fi tó yín létí o.
láṣẹ máa fi tó wọn Kò ń ṣe bá kàn máa sọ tá a rí lórí.
Kì í ṣe pé bóyá máa sọ tá a rí lórí. So a tún ti rí nǹkan míì tá a dẹ̀ wò ó pé a ní láti bù yín gbọ́ ni.
Kádẹ̀jọ́ gbé yẹ̀wò.
Kájọ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ọgbọ́n orí tèmi ṣe gbé o. Gẹ́gẹ́ bí ọgbọ́n orí tèmi ṣe gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lè ní nǹkan míì.
Bẹ́ẹ̀ni.
Kò lè jẹ́ ojúbo míì lẹ́yìn So
fi rí. àti páwa gan bá a ṣe gbọ́ la ṣe fẹ́ sọ fún yín, kò ń ṣe pé bóyá a fẹ́ sọ tó wà lórí tiwa.
Bẹ́ẹ̀ni, so òun ni a gbé wá fún yín kẹjẹ kájọ gbé yẹ̀wò, kájọ wo bí ọ̀rọ̀ so called Nigeria àbí
àti gbogbo Yorùbá Nation and co gbogbo bó ṣe ń lọ.
bó ṣe máa Bó ṣe ń lọ. Ẹ ṣe àdúpẹ́, ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a lọ, a wọnú ètò lọ, ẹ má gbàgbé pé mo máa ń sọ fún yín pé mo máa ń ṣèbà lọ́wọ́ iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò, àwọn iléeṣẹ́ tó bá wò ṣòṣò tí wọ́n sọ pé QH Radio, à ń dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn information tẹ́ ẹ̀ fún wa, tí wọ́n dẹ̀ ń gbé ìpolówó ọjà wọn fún wa, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀yin èèyàn, a tún wá dúpẹ́ bẹ́yìn náà ṣe ń bá wa patronize wọn. Iléeṣẹ́ Kiblatain International Travel, Kiblatain Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ lọ sí Mecca lọ́dún 2023 wípé àsìkò ti tó fún yín o láti wá máa sanwó díẹ̀díẹ̀. Kiblatain Hajj and Umrah Travel, wọ́n máa ń tẹ̀ ládéhùn, owó tí wọn ò dẹ̀ pọ̀, wọ́n tún fààyè gbà kẹ́ ẹ máa sanwó díẹ̀díẹ̀. Pábánbárì ẹ̀ ni pé anywhere tẹ́ ẹ bá ń gbé jákèjádò àgbáńlá ayé, ibẹ̀ náà ti máa gbé yín. Ìyẹn ni pé kò sí country tẹ́ ń gbé, iléeṣẹ́ Kiblatain nìkan máa send visa àti tíkẹ́ẹ̀tì yìí fún yín ní country tẹ́ bá wà. Ẹ̀ẹ́dẹ́gbéra ìpàdé di Saudi Arabia. Owó wọn ò wọ́n, wọ́n fààyè gba kẹ́ẹ̀tì tí wàá máa sanwó yín díẹ̀díẹ̀. Kiblatain Hajj and Umrah Travel, Ọlọ́run fún wọn ṣe, wọn dẹ̀ kí n yẹ àdéhùn.
Ẹ̀yin èèyàn, ṣe é mọ nǹkan tójú rí nínú Hajj 2022? Orí ọ̀fẹ́ ni tí 2023 inú oṣù kẹfà ló máa bọ́ sí. Ẹ tètè lọ máa sanwó yín díẹ̀ díẹ̀ fún iléeṣẹ́ Kiblatain. Wọn kì í yẹ àdéhùn o, the earlier the better. Ẹ jẹ́ kí á gbọ́ polówó ọjà wọn. Tá a bá ti gbọ́ polówó ọjà Kiblatain tán, á mọ nǹkan tó bá ṣẹ́kù lórí ètò. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, gbogbo èèyàn wa, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì ní ti Kiblatain. Ẹ wá jẹ́ kí n tún fóònù nọ́mbà wọn fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ lè pè wọ́n lórí WhatsApp, ẹ lè pè wọ́n lórí direct call. Kiblatain International Hajj and Umrah Travel, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala ti Kiblatain. Ẹlẹ́ẹ̀kejì ní iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA a ti ṣàlàyé fún pé níléeṣẹ́ tiwọn, nǹkan táwọn ń ṣe òun ni tewétegbò fẹ́ntì ìlera ara rẹ̀ ò bá tó, abẹ́ni tó bá ń ṣàìsàn nínú ara ẹ̀. Tẹ́yìn náà bá ti discover pé àìsàn kan ń ṣe yín nínú ara, ó lè jẹ́ àìsàn ọlọ́jọ́ pípẹ́, ó lè jẹ́ lèyí tó ṣẹ̀ṣẹ̀ mú yín, gbogbo tán bá ti ń pè láìsàn nínú ara, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ẹ dẹ̀ má tanra yín, ẹ bá wọn dòwò pọ̀ níléeṣẹ́ OEA, torí pé iléeṣẹ́ OEA wọ́n ní ìmọ̀ kíkún nípa ká fi ewé àtegbò ṣe ọmọ aráyé lóore. Gbogbo nǹkan tó bá wá dàbí àìsàn tó bá ń ṣe yín, ẹ má wulẹ̀ gọra yín, ẹ má bora yín mọ́lé, ẹ lọ́ máa ra gbogbo àwọn products tó ń ti iléeṣẹ́ OEA Herbs jáde fún onírúurú àìsàn tó bá ń ṣe yín lágọ̀ọ́ ara. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, máa fún yín ní phone number ọ̀gá àgbà. Lẹ́yìn nọ́mbà tẹ́ bá gbà, á wàá wọnú ètò lọ finally. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ OEA, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà tí iléeṣẹ́ OEA fún ìlera tó pé fẹ́ni tó bá ń ṣàìsàn. Ẹ lọ́ mọ́ra gbogbo àwọn egbògi wọn: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn lábala tí iléeṣẹ́ OEA. DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò lálẹ́ yìí, méjì ni. Ìkànnù ẹ̀ la kọ́ fẹ́ yànnà náà yìí kó tó di pé a tún wá lọ sórí ẹlẹ́ẹ̀kejì. Mo rí àkọlé yẹn gàdàgbà, fídíò yẹn ló yẹ ká play, but à ń sá fún nǹkan tó lè fa bí copyright.
Bẹ́ẹ̀ ni sà.
Ká má débẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ àwọn tó wà nínú audio. Tá a bá gbọ́ tán, á wà padà láti wá analyse. Ẹ̀yin ẹ̀yẹ́ wa, ẹ kú kalẹ̀.
Aṣojú ẹgbẹ́ àpapọ̀ Yorùbá, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá po nílé lóko lódò lẹ́yìn odi. Ẹni bá rán ni níṣẹ́ ra ń fàbọ̀ fún. Ẹ jẹ́ kí n jábọ̀ lórí gbogbo rúdurùdu rédèrèdè ìtó fi ìrìn àjò wa ìṣebùdó, tó fi ìrìn àjò wa ìṣebùbá. Ẹ jẹ́ kí n jábọ̀ fún gbogbo wa o, torí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ìdẹwà sọ̀rọ̀ ayédọ̀tà nínú ìjàgbára yìí, ó yére kò yé yín o. Ẹ lójú ẹ kò fi ríran, ẹ létí ẹ kò fi gbọ́ràn, kódà ẹ nímú ẹ ò gbóòórùn. Torí bẹ́ẹ̀ nìyàn bá jó lóye tó bá nímú, ó yẹ kó gbóòórùn ọ̀tẹ̀. Ìyẹn rẹ kò ní orí kálukú ṣe ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ o. Ń ba ìrìn àjò yìí jẹ́ ìyífà sẹ́yìn débi ó dé yìí máa pa lówe fún gbogbo wa o. Àgbọn ń sẹ́, ìkàndù ń sẹ́, ojú olóko dẹ̀rẹ̀ wú kàndùkàndù yìí o. Àgbọn ń sẹ́, ìkàndù ń sẹ́ o, ojú olóko wú kàndùkàndù o. Òwe o. Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, ẹni bá ṣe dópin ńra máa gbàlà. Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ o, ẹni bá ṣiṣẹ́ rẹ̀ dópin ra máa gbàlà o. Òwe o. Àgbàjọ ọwọ́ ńra fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àgbàjọ ọwọ́ ńra fi ń sọ̀yà, àjèjì èsì bá bálákú ẹni lè fọwọ́ kan ṣoṣo kó fi gbé apẹ̀rẹ̀ ẹ̀gẹ́ tàbí apẹ̀rẹ̀ àgbàdo kó gbé sórí ara rẹ̀. Òwe o. Báwọn aláboyún bá jìjọ pàdé nílé ìgbẹ̀bí, bí mo ṣe máa wí, ńṣe ò yẹ kó ṣíkùn hanra wọn. Báláboyún bá pàdé nílé ìgbẹ̀bí, ńṣe ò yẹ kó ṣíkùn hanra wọn o. Òwe o. Ìjàpá tìrókò ọkọ̀ yan níbo ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ó pòwe ńgbò lọ́ṣàgbàro ìka pé mo mọ̀ wípé ibi mo roko jáì ìbẹ̀rẹ̀ máa parí rẹ̀ sí ìbẹ̀rẹ̀ ń bá ti bẹ̀rẹ̀. Ìjàpá ìka pé òun mọ̀ pé bí òun roko jáì ìbẹ̀rẹ̀ òun máa parí oko sí ìbẹ̀rẹ̀ òun bá ti bẹ̀rẹ̀. Òwe o. Ọlọ́run ti fáwọn kan lóye láti bí oṣù kan. Wọ́n ti mọ bí ọ̀rọ̀ Yorùbá Nation wá dé báyìí bó máa parí sí. Ìbẹ̀rẹ̀ ọ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ láti bí oṣù kan. Torí a máa lọ bí ọ̀sẹ̀ 4 ya ti karabọ̀ o. Wípé ibi a máa parí ọ̀rọ̀ agitation Yorùbá Nation sí ìbẹ̀rẹ̀ pé ká wà ní rẹ̀ pọ̀. Káwọn bàbá àtìyá ìpọ́n wọn ń darí ogun fún wa kọ́ wà ní ṣọ̀kan, kọ́ wà ní rẹ̀ pọ̀. Ìyẹn rere mú wa ṣẹ́gun, ìyẹn rere mú wa ṣàṣeyọrí. Ìbẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ láti bí oṣù kan bí òwe ìjàpá o. Wípé kí tọ̀tún tòsì kọ́ wà níṣọ̀kan. Oríṣiríṣi ra ń gbọ́, ìyá ń bá Onítìrí sọ̀rọ̀, bàbá ń bá Ìgbòho sọ̀rọ̀. Oríṣiríṣi ra ń gbọ́, a kì í ṣọmọdé. Ṣùgbọ́n a mọ̀ pé àárín wọn kò dẹ̀dọ̀ gba. Èsàjọṣepọ̀ bí òwe ìjàpá. Ìbò ń bá mọ̀ pé bóun máa roko darí sí ìbẹ̀rù máa ti bẹ̀rẹ̀. Ibi yẹ ká ti bẹ̀rẹ̀. Oore bí ìṣọ̀kan ìbẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ látoṣù kan. Àmọ́ ṣá, àṣetáàní kò jẹ́ kárí tí ìṣọ̀kan ṣe. Oore báwa débi adé yìí o. Àṣetáàní kò jẹ́ kárí tí ìṣọ̀kan yìí ṣe. Oore báwa débi adé yìí o. Torí ẹsẹ̀ náà ti pè nú wọn. Ẹ jẹ́ ká fi ti bàbá Professor Akíntóyè, ẹ jẹ́ ká tiẹ̀ gbé yẹn ti gédéǹgbé. Bàbá àgbàrẹ́ yẹn wà. Ìlera àpótí ló ń jókòó dèdí ó rán ọ̀rọ̀ bàbá Professor Banji Akíntóyè.
Ìyá Onítìrí àti Sunday Ìgbòho, dókítà òòṣà, ọwọ́ rẹ̀ níṣẹ́ lọ́tún lọ́sì. Àmọ́ ṣá, àṣetánì kò jẹ́ kán rí kun ara wọn. Ó rè bá gbogbo yín débi ó dé o. Gbogbo ẹ̀yin oníkatakata, oníkàntànkàntàn ìyí ń bú Ìgbòho, gbogbo ẹ̀yin onírédèrèdè pálapàla yìí ń búya Onítìrí, oyèrè kò yé yín, níṣẹ́ kò mọ̀dí ọ̀rọ̀. Adẹ̀rọ̀ wọn kọ̀ ìdẹ́ ń pè májàsọ́lá gbowó àyàn gbá lẹ́nu yín o, kóró gbá lẹ́nu yín. Májàsọ́lá ń ṣiṣẹ́ 2023, kóró gbá lẹ́nu yín. Ẹni fẹ̀mí rẹ̀ lélẹ̀ ṣáàdẹ̀ máa bẹ lọ́run pé kó má ṣàṣeyọrí, kóró gbá lẹ́nu yín o. Ìsọkúsọ ọ̀rọ̀ rẹ sọ o, ọ̀rọ̀ yẹn kò lóye nínú ẹ torẹ́jọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ darẹ́ o. Ẹni Buhari fẹ́ pa látàrí pé ó máa gbọmọ Yorùbá lẹ̀, ṣáàdẹ̀ bẹ lọ́run kíṣẹ́ ń pa ìbàjẹ́. Àmọ́ ṣá, àtonítìrí àti Ìgbòho, àwọn méjèèjì ọ ò fi ẹnu igi kò nínú ààrò kọ́kọ́ náà lù kójó wìwìwì kójó wowowo. Ìdí ọ̀rọ̀ rẹ̀ yẹn o, kẹ́yìn ní kátàkátà yé sọ kátàkátà o. Àwa ti rí ọ̀rọ̀ yìí wípé láti bí oṣù kan sẹ́yìn, bá àbá ṣọ́ra, níṣò máa dàbí ọ̀rọ̀ Tìmì Àgbàlé Ọlọ́fà Iná àti jagunjagun bàbá ńlá wa ńlẹ̀ Yorùbá Gbọ̀ǹká, ọ̀rẹ́ rẹ̀ wọ́n ń gbọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò. Àṣetánì náà rè kó sí wọn láàrin kan ìdojú ìjà kọra wọn, òun rè délẹ̀ yìí o. Ẹ̀yin àṣetánì dẹ̀ pọ̀ náà mọ Yorùbá. Ẹ̀yin àṣetánì rọgbà yíya Onítìrí ká, má lọ bá, má lọ bá, má lọ bá, ńṣe kò jẹ́ ká dá ṣe. Bá a bá dá ṣe ń ṣá máa dá jẹ. Àṣetánì rè yín, ẹ̀yin gangan nípìnlẹ̀ ọ̀tẹ̀. Àṣetánì pọ̀ náà wọ̀nyí májàsọ̀ lánàá ká, má gbà fún, má gbà fún. Kí ló fẹ́ gbà fún ìjọsọ wọ̀? Ẹ̀yin gangan nípìnlẹ̀ ọ̀tẹ̀, ẹ̀yin gangan nípìnlẹ̀ ìjàkulẹ̀. Àṣetánì rè yín. Bẹ́ẹ̀ ṣe wà lọ́tún rẹ̀ wà lọ́sì. Àwọn ọyọ Ọlọ́run dẹ gbèsè àlàáfíà fún ẹ̀yin àṣetánì lọ́tún, ẹ̀yin àṣetánì lọ́sì, ẹ ò fún wọn láṣeyọrí ṣe. Ìyẹn gọ́gọ́rẹ́ ìpìlẹ̀ ìjàkulẹ̀ ya bára wa yìí o. Kí gbogbo yín tẹ́tí kẹ́ ẹ bá jọ máa gbọ́ o. Ẹ àwọn ọmọlẹ́yìn Ìgbòho, olóṣèlú rọ́dẹ̀ ṣiṣẹ́ fún, ìyẹn dàbí ọ̀rọ̀ wèrè. Gbogbo àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho, ẹ ṣó ti wá dá yín lójú ní ìsìn wípé 2023 rán ṣiṣẹ́ fún? Ọ̀rọ̀ ọlọ́dẹ lórí rẹ̀ yẹn o. Ìwọ ìbá wí bẹ́ẹ̀, ọdẹ kàbìtì ó wà lórí rẹ̀. Abẹ́ ò gbọ́ bẹ́ẹ̀ kẹ̀ elégbò oore ọ̀rọ̀ yìí ẹ gbọ́dọ̀ pé òun kò ní fi inú hàn olórí. Wọ́n nílò ara wọn. Ẹlẹ́kọ̀ọ́ ẹ gbọ́dọ̀ pé òun kò ní finú hàn ìyá alákàrà kó máa fi tẹ̀kọ́ rẹ̀. Àwọn méjèèjì nílò ara wọn. Ẹ́ wọ́n nílò ara wọn. Ẹ jẹ́ kí n là kó yé gbogbo ẹ̀yin tí ó yẹ kò yé. Ìyá gbẹ̀wé dání, ìwé kàbìtì, ìwé àṣírí. Ìyá gbé dání gẹ́gẹ́ bí ìyá ti ṣe sọ o. Ìgbòho Májàsọ́lá kó gbogbo ọmọ ogun sòdí pírímù pírímù, gbogbo alẹ́ rẹ̀ fojú rí o. Ìyá takú, ìyá pé bí iná bẹ́ẹ̀ka bá ti tani lẹ́ẹ̀kan ṣo ń ṣe gbogbo lẹ̀ ń dàbí ẹ̀ka. Ohun tí sọ̀rọ̀ kan nígbà kan, ìyá àṣírí rẹ̀ tú sóde. Torí náà ńkọ́, òun kò dẹ̀ ní sọ̀rọ̀ àṣírí. Ìyí máa mú wa délẹ̀ lérí fẹ́nìkan. Ìyá rí sọ. Májàsọ́lá ń pè ìyá ń gbọ́ pé kí n kọ́ ọmọ ogun jáde yìí. Fún mi ní ẹ̀rí ohun tí mo fẹ́ fi kọ́ ọmọ ogun jáde fún ẹ. Fún mi ní ẹ̀rí dájú ẹ. Kájọ rò ó, kájọ sọ. Bí n bá rí àrídájú tí mo fi gbọ́dọ̀ kọ́ ọmọ ogun jáde fún ẹ lẹ́nìí, kí n mọ̀ pé wọn ò ní rí farapa, kí n mọ̀ wípé wọn ò ní kúkú òjijì, kí n mọ̀ wípé àṣeyọrí á dé bá wọn pé o ti ń ṣe yìí, máa kọ́ ọmọ ogun fún ẹ. Ìyá ta kú o.
Ìlà yóò kò dẹ̀ ní ṣe, nítorí àṣírí ti tún gbà kan ìdẹ́kù yóò ti rí, òun kò dẹ̀ ní gbé síta. Májàsọ́lá pé bó bá jẹ́ bẹ́ẹ̀, òun kò pé kó gbé síta, ṣùgbọ́n o pé o ti ṣe declaration, oníwèé rẹ lọ́wọ́, àpò ò tí ì ṣe, gbéwèé rẹ hàn mí kí n ráàdì dájú rẹ̀. Ṣe bá pé ńlá hàn mí ń re bàtà ń ké lódù fẹ̀. Bí kò bá ráàdì dájú rẹ̀, n kò ní kọ́ ọmọ ọlọ́mọ síta o lọ́fẹ́ kùn pa jẹun. Yóò pé bọ́ bá ti reclaim, ó ti gbàwé rẹ̀ dání, níṣẹ́ máa bá ìrọ̀rùn dé. Fiwé rẹ̀ hàn mí, ó sáré ti reclaim, ìyẹn kò dẹ̀ ṣe ọ̀rọ̀ àṣírí mọ́. Fiwé rẹ̀ hàn mí kí n kà ń bo òyìnbó bẹ́ẹ̀ kọ́ sí. Bó bá ti dá mi lójú, màá kọ́ ọmọ ogun jáde fún wa fún ẹ kó lọ reclaim. Ó dáa, bó bá lọ, ọ̀ọ́nì ìfọwọ́kọ̀ wọ́n, ẹ ti ṣèwé rẹ̀, kò burú. Ìyá májàsọ́lá rẹ̀ yẹn, fiwé rẹ̀ hàn mí. Bí n bá ti wúrẹ̀ pé bọ́ bá lọ, ọ kò ní kó bòǹbò ìbọlù wọn. Máa kọ́
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí.
DJ Babs J.
Bàbá.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ ó kún kẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé màá tiẹ̀ mú nǹkan kan tó jẹ mọ́ bìbéèrè wa, mo kọ́ fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fáwọn èèyàn kí ni nǹkan tẹ́ ẹ understand nípa ọ̀rọ̀ tí arákùnrin yẹn tú dálẹ̀, kémi tó wá padà wá sórí ìbéèrè.
Ẹ wò ó, ẹ ṣé olóòtú. Ṣe rí gbogbo ń tó ń sọ yìí, gbogbo ń tó ń sọ yìí, èmi sì máa blame àwọn tí wọ́n mọ àwọn àṣírí kọ̀ọ̀kan lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ò sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Àwa lè sọ bóyá ìbẹ̀rù ló ń ṣe wọ́n ní, bóyá ń bẹ̀rù àti sọ̀rọ̀ ni o, bóyá ń bẹ̀rù pé bóyá kó má ṣe àwọn ní nǹkan àbí báwo. Torí ó ṣe wá jẹ́ 9 minutes yìí everybody kàn ń tú àṣírí tó mọ̀ jáde. Torí tabaníkà wò dáadáa, kò yẹ kó jẹ́ sìn láṣẹ máa sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kan. Gbogbo ọ̀rọ̀ yìí, ó yẹ kó ti máa jẹ́ níta máa sọ tipẹ́ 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 pé wàhálà wà ńlẹ̀ o. Torí gẹ́gẹ́ bí information táwa gbọ́, wọ́n ní kò sí wàhálà láàrin Onítìrí àti ìyá wa Onítìrí àti bàbá wa Sunday Igboho. Kò sí wàhálà láàrin bàbá wa Akíntóyè àti bàbá wa Ìyá wa Onítìrí.
Akíntóyè àti ìyá Onítìrí.
So ó ṣe wá jẹ́ sìn.
Àmọ́ gbogbo àwọn nǹkan tá a wá ń gbọ́ ń jọ bí ìgbà tí wàhálà wà.
Wàhálà wà. So òun mo ṣe sọ wípé gbogbo àwọn tí wọ́n mọ nǹkan pa ẹ̀, ó ṣe jẹ́ 9 minutes yìí lẹ́sẹ̀ wá ń sọ fún wa pé wàhálà wà, lẹ́ wá ń kó àwọn ẹni ẹlẹ́ni, lẹ́ wá ń fẹ́ máa fẹ̀mí wọn wéwu, lẹ́ fẹ́ máa kó wọn sínú wàhálà.
Ó ń jọ bí ìgbà tí
We just have to be real to ourselves. Tí issue bá wà, ẹ jẹ́ ká solve amicably, ká solve láàrin ara wa pé ok, wàhálà wà láàrin bàbá yìí o àti bàbá yìí o, ẹ jẹ́ ká mọ bá yẹn máa parí ẹ̀. Adéjọ fèsì, because eléyìí ní faction tiẹ̀, eléyìí ní faction tiẹ̀, eléyìí ní faction tiẹ̀. Lóòótọ́, goal kan náà lájọ ń lé, but ó ti ń jọ ń pé ẹnu ò kò mọ́, kò mọ́ rárá. Wọ́n dẹ̀ ti ń jẹ́ kí àwọn intruder máa wọlé. Àwọn intruder bíi olóṣèlú.
Ẹnu ò kò mọ́.
Ẹnu ò kò mọ́. Wọ́n ti ń jẹ́ káwọn intruder máa wọlé sí wọn láàrin tó jẹ́ àwọn olóṣèlú, because tabaníkà wo Yorùbá Nation, kì í ṣe nípa òṣèlú la jẹ́ gbélẹ̀. Agbélẹ̀ lórí òótọ́ ń pé a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé agbélẹ̀ ń pé torí òṣèlú, àgbélẹ̀ fún òṣèlú, agbélẹ̀ ń pé a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá ni. So gbogbo ń tó wá ń sọ ń sìn tó jẹ́ pé gbogbo wọn tó mọ àṣírí pé wàhálà wà ńlẹ̀, ẹ dẹ̀ dákẹ́ láti yọ ọdún yìí, láti yọ ọjọ́ yìí.
Ṣé nǹkan tẹ́ ẹ sọ ni pé kí ló dé tó fi jẹ́ pé wọ́n ti sọ síta tipẹ́ pé wàhálà wà?
sọ Tẹ́lẹ̀ tipẹ́ pé wàhálà wà ńlẹ̀ o. Tẹ wá ń sọ fún wa pé kò sí wàhálà ká Ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé kinní kan kinní kan, ó ṣe wá jẹ́ 9 minutes yìí.
Arákùnrin yẹn sọ̀rọ̀ kan. Ó ní àwọn kankan ń lọ láàrin Chief Sunday Igboho àti ìyá Onítìrì. Ó ní olóyè Sunday Igboho ń béèrè lọ́wọ́ ìyá Onítìrì pé olóò ti declare Yorùbá Nation, mo wá fẹ́ kó o fi Ìwé ẹ̀rí yẹn hàn mí kó lè dá mi lójú, so that kí n tó ní mo fẹ́ kọ́ ọmọ ogun ta ó di ìfàǹfà, mú ìwé ẹ̀rí wá, wọn àfojú kan ìwé ẹ̀rí.
ìwé ẹ̀rí yẹn wọ̀n mi. Ibi tí problem gangan wà lílé.
Láàrin àwọn méjèèjì, ẹn tí ó mú ẹ̀rí dání tí ò fi ilẹ̀ ní kádálẹ́bi ni abẹ́ni tó ń béèrè fún ẹ̀rí? Ìyá Onítìrí, àwọn èèyàn believe pé ìyá yẹn ní ìwé àṣírí kan tó lè help wọn lọ́wọ́. Olóyè Sunday Igboho náà béèrè pé wọ́n fẹ́ rí ìwé tálà lè sọ pé ó ṣàṣejù àbí tí ò yẹ kó béèrè ọ̀rọ̀.
Kò sẹ́ni tó ṣàṣejù nù wọn. Gbogbo wọn lọ́nà ní point. Olóyè Sunday Igboho tó ń béèrè pé kí n tó lè take any step, kí n tó lè kọ́ àwọn ẹni ẹlẹ́ni síta, jẹ́ kí n rí àrídájú, kó má jẹ́ pé ìjà ẹbí ni mo máa lọ jà.
síta, Ọ̀rọ̀ yẹn yé mi.
Jẹ́ kó má jẹ́ pé ìjà ẹbí ni máa káwọn ọmọ ọlọ́mọ, àwọn ẹni ẹlẹ́ni ni máa kó wọn tó lọ́ máa jà, tó yẹ pé at the end of the day, tí gbogbo kinní tó bá lọ tó bá bọ̀, wọ́n wá rí i pé lórí irọ́ ni wọ́n ń jà lé lórí. Then èyí tí mo fi ní àwọn méjèèjì lọ ní point ni ìyá Onítìrí náà, àmọ́ táwọn náà rí tó fi sọ pé àwọn ò lè gbé kinní yẹn lẹ̀ kó fi hàn, but wọ́n máa need láti fi hàn fún àrídájú.
Torí ibi tọ́rọ̀ dé dúró yìí, ó ti kọjá nǹkan tí ẹnìkan sọ pé òun dá wò
Bẹ́ẹ̀ ni. òun dá ẹ̀hẹ́n. Then Yorùbá Nation, tó bá jẹ́ pé ìyá Onítìrí fẹ́ ṣe bẹ́ẹ̀ ni, jẹ́ Yorùbá Nation tẹ́yìn fẹ́ jà fún, tẹ́yìn lẹ́yìn jà fún, kì í ṣe Yorùbá Nation gbogbo wa. Gbogbo Yorùbá Nation tí nìkan lẹ́ ń jà fún nìyẹn. Wọ́n dédé wọ́n lè dá fún yín fún wọ́n lè dá ní odidi nation kan fún ẹ̀yin nìkan. Ẹ lè jà, ẹ̀yin nìkan ò lè dá jà yìí kẹgbà.
Pé ìjà yẹn ju tẹnìkan lọ.
Bẹ́ẹ̀ ni. So the best thing ni pé tó bá ní lóòótọ́ o, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ o, pé àwọn ti ní àwọn ìwé yẹn lọ́wọ́ tó ti fi declare Yorùbá Nation, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀, ẹ gbé jáde, ẹ jẹ́ kó rí, ẹ jẹ́ kí wọ́n rí, káwọn èèyàn rí pé yes, àti gba nation wa, then we will know next, well, what next to do.
Ìyẹn ló máa sọ pé nbo làwọn èèyàn wá fẹ́
lọ. That is it. Kì í ṣe ìtọ́ máa sọ wípé ẹ owó wà lọ́wọ́ mi. Ṣé tó bá wà lọ́wọ́ yín, sẹ́yìn lẹ fẹ́ máa pàṣẹ ni?
Kò dẹ́ ṣe pé kó wà lọ́wọ́ yín lẹ fi gbà dání.
Lẹ fi gbà dání. Òun ni mo fi sọ wípé àwọn tí ń jẹ́ káwọn intruder kó máa wọ̀ àárín wọn, which is àwọn olóṣèlú.
Ibi tọ́rọ̀ dé dúró yẹn, láàrin olóyè Sunday Igboho àti ìyá Onítìrí, ìmọ̀ràn wo la lè fi ilẹ̀ fún àwọn méjèèjì?
Ìmọ̀ràn tèmi lè filẹ̀ fún wọn ni pé kó pera wọn ní tùbínùbí síbẹ̀gbà tí wọ́n mọra wọn. So bá a ṣe ti síbẹ̀ nígbà tí wọ́n mọra wọn, tó jẹ́ pé wọ́n gbé ẹ̀yìn, wọ́n gbé kíní ìdání tó dẹ̀ ń gbóná ń gbà yẹn, tàti ẹ̀rọ bóyá kò lè ṣeé ṣe, tó fi stand débi tó dé yìí. Yàrá tí wọ́n múra wọn wọ̀ tó fi sọ̀rọ̀ táwọn méjèèjì fi gree.
Kò sẹ́ni tó wà ń bẹ̀ ń gbà yẹn.
Kò sẹ́ni tó wà ń bẹ̀ ń gbà yẹn. Yàrá yẹn náà ni kó padà sí. Kó ríra wọn ní one on one, kó gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin wọn tó lè máa jẹ́ ìfàǹfà, kó yanjú ẹ̀ láàrin wọn.
Kan yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, because a lè sọ pé kó wọ́n kọ́ dédé sọ pé ẹ àbẹ̀ lè ṣe mọ́, àbẹ̀ lè ṣe mọ́. No, we are for peace. Àfi tó bá jẹ́ pé wọ́n ti change slogan yẹn nìkan ló kù.
Àbí.
Tó bá dẹ̀ mọ̀ pé bóyá wàhálà làwọn fẹ́, kó jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀, káwọn ẹni ẹlẹ́ni kó má fẹ́ ní ara wọn ṣe.
Ẹ ń bá fẹ́ wàhálà, ó lè dúró síbẹ̀.
Ó lè dúró síbẹ̀.
Ẹ tí ò bá fẹ́ wàhálà, á lè.
Á lè mọ ibi tó máa face.
Ok, ẹ̀yin ẹ̀yẹ wa, níta rí gbọ́ láàrin olóyè Sunday Igboho àti ìyá Onítìrí ta ni àmúwá fún yín nìyẹn o. Lọ́dọ̀ tí èrò ọkàn tí náà lè bá fi sọ́ndà comment section, ṣùgbọ́n ní tiwa ṣókí báyìí láṣọ bí ògè. DJ Babjé.
Bàbá.
Ẹ dágbére fáwọn olólùfẹ́.
Ẹ wò ó, ẹ ṣé tẹ gbọ́ wa, ẹ ṣé tẹ wò wá pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Iná ò ní tọ́wọ́ yín o, ọdún ayọ̀ la máa ṣe lágbára Elédùmarè. Orúkọ tèmi DJ Babs J ni, tí gbogbo yín mọ̀ sí Balógun Babájídé. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ̀yin yẹn wa, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín ni. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.